Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Irúnmọlẹ̀ tó pín GOtv àwọn àgbà wo.
Orúkọ tèmi ni Alhaji Abass Akande, the paramount king of music, Àgbàkin
Àwọn arúnmalẹ̀ tó ń gbé plasma.
Big London ẹkú náwó àná lọ́dọ̀ Alhaji Mustapha Sego Ajagungbadé gbogbo Èkó, ẹ̀yinjú Lagos Island, baby face Bayọ̀mídé bàbá Èbúté, àpótí owó gbogbo Lagos State,
Abọ́bakú àrùn ilẹ̀ Yorùbá. Lẹ́nìí, gbogbo àmọ̀ sí 14th of May 2021, ó bọ́ sí ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀ olóyin mọ́mọ́. À ń fi àsìkò ọjọ́ yìí ní ṣe ayẹyẹ ọjọ́ bí ìyá wa, Madam Grace, gbogbo àmọ̀ ní Àyọ̀ká
Mọ́tò Èkó.
àkúnáwó àná.
Ọlọ́gẹ̀dẹ̀, àfijù actress.
Alhaji Musliudeen MC Olúọmọ Akínsọ̀yà Ayédáadé ṣe bẹbẹ, ó ṣe bẹbẹ lánàá.
Ọlọ́run aláàánú ajé àárín wọn pẹ́. Ọlọ́run ní jójó tí wọn, Ọlọ́run ní jẹ́ kán tẹ́ láéláé. Ìyá mi ò ní fọwọ́ gbọ́mọ sí i. Ọlá àti tóbi Ọlọ́run, Ọlọ́run tó fi wọ́n kò
Ọlọ́wọ́n ọba òkè òkè òní
Mọ́tò Èkó.
ní fi wọ́n láwọn pa.
kò ní dèrò ẹ̀yìn,
Gbogbo dáadáa
Àmì àṣẹ.
kò ní dẹni àgbégbìn
tọ́lọ́run dẹ́ ń ṣe fún ẹni tó hàn láyé,
Àmì àṣẹ.
lágbọ́rọ̀ lọ́wọ́n ọba títí òní di gbọmọ lójú
Ọlọ́run bá mi ṣe fún wọn.
Àmì
àti
Long life and
àṣẹ.
gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó yìí.
prosperity. Happy birthday, ìyàwó Àyọ̀ká
Ọlọ́run.
Búṣẹ́nìtì.
Ọlọ́gẹ̀dẹ̀.
Wọ́n ti wọlé.
Alórí lórí àwọn paramount king of music, ìbẹ̀rù bójú. Lẹ́ni 14th of May 2021, àwa ní ìwà bòtẹ́lì iléeṣẹ́ tàlájì Rasaki Ayọ̀lámi tó ń jẹ́ Rasaki, èèyàn tèmi Àkàndé Ológbòjò number one. Rasaki mi àròṣà ọmọba, ọkùnrin kúkúrú bí lọ ní àárò. Ọjọ́ rí ìyá mi Àyọ̀ká mi Grace, alias Àyọ̀ká Ọlọ́gẹ̀dẹ̀. Happy birthday to you, Àyọ̀ká o. Àyọ̀ká dẹ́mi òkè pẹ́lẹ́. Àyọ̀ká Ọlọ́gẹ̀dẹ̀. Àgbàlagbà tó ń bọ̀ mọ̀ léṣe ni, ó sì ń bá gbàlagbà ṣe. Àyọ̀ká lẹ́mí o. Ta ló wá sọ pé kò ní ẹ oníjọ́ kan ẹyẹ tiẹ̀ ayé kalẹ̀ ní Àyọ̀ká. Happy birthday to you.
Happy birthday to you.
Àyọ̀ká Ọlọ́gẹ̀dẹ̀.
Happy birthday to you.
Madam Grace.
Happy birthday to you.
Happy 60th birthday.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Ìyá yín ṣe 60.
Happy birthday to you.
Ìyá yín ṣe 60.
Happy birthday to you.
Ìyá wa ń ṣe 60.
Happy birthday to you.
A tún ṣe 70.
Happy birthday to you.
A tún ṣe 80.
Happy birthday to you.
A tún ṣe 90.
Happy birthday to you.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ a ṣe 100.
Happy birthday.
Nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà.
Happy birthday to you.
Àyọ̀ká bèmí.
Happy birthday to you.
Àyọ̀ká actress.
Happy birthday to you.
Ó sọ gbogbo jíjẹ múmu wa di rọrùn ní gbogbo jíjẹ múmu wa. Àyọ̀ká sọ gbogbo jíjẹ múmu wa ìrọ̀rùn ní gbogbo jíjẹ múmu wa. Èmi lọ́jọ́ rí ẹ. Èmi lọ́jọ́ rí ẹ. Happy birthday to you. Long life and prosperity. Many, many happy returns, Àyọ̀ká. Many, many happy returns, Àyọ̀ká. Àyọ̀ká níyà wa. Àyọ̀ká níyà wọn. Ní ìrọ̀rùn ni. Ó ti sọ jíjẹ múmu wa. I just want to say happy birthday to you. I just want to say happy birthday to you.
I just want to say,
Wípé happy birthday to you. I just want to say happy birthday.
Àyọ̀ká, I just want to say, happy birthday.
Wípé I just want to say happy birthday.
We wish you many happy returns, long life and prosperity. We wish you
Many happy returns,
long life and prosperity.
prosperity.
Àyọ̀ká, I just want to say,
Happy birthday to you. I just want to say happy birthday.
ìyá mi Àyọ̀ká, I just want to say,
Wípé happy birthday to you.
I just want to say, happy birthday.
To you.
Àyọ̀ká, we wish you
Many happy returns,
long life and prosperity. We wish you
Wípé many happy returns, long life and prosperity. I just want to say happy birthday to you.
I just want to say happy birthday to you. Ìlú rẹ̀ pẹ̀lú ìtọ́jú. Ìyàwó ló ṣe 60 yóò. Alias Àyọ̀ká ọlọ́gẹ̀dẹ̀. Many happy returns. Kò ní jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé. Àyọ̀ká kẹ́mẹ́rì kì í tóbi. Iṣu ọmọ àjìnà fún ẹ̀jẹ̀ ìyá mi. Ìlú rẹ̀ pẹ̀lú ìtọ́jú. Ìyá ẹlẹ́kọ̀ọ́ ni mo bá ń kí Àyọ̀ká. Mo rẹ̀ ní kí Aláùsá alias ìyá ẹ̀rẹ́kọ̀. Mo ní tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mọ́dà mi. Mo rẹ̀ ní kí Aláùsá ìyá ẹ̀rẹ́kọ̀. Fáwùsà tún bá lókun. Madam Ṣàjẹ́ bá lókun. Fáwùsà tún bá lókun. Madam Ṣàjẹ́ Fáwùsà tún bá lókun. Ìyá mi wọ́n ní bá wọn bá ẹ̀ ọ̀gá o. Wọ́n ní happy birthday to you. Long life and prosperity. Àyọ̀ká o. Happy birthday to you.
Happy birthday to you.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣà yóò lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣà yóò lọ. Torí pé Ayé kan ló wà. Sórí pé ayé kan ló wà. Ayé ní pàtó. Ọmọlógo ẹja ayé lọ. Ọmọlógo ẹja ayé lọ. Àti pé ògo tí ò ṣe fọwọ́ bò, ògo tèmi. Sáwọ́dì mi fẹ́ mi fẹ́. Jagunlabi ọkọ̀ ṣáájú ìdásí. Àjànàkú aláya méjì. Sáwọ́dì ọkọ̀ tí bá sí láti mi. Ọkọ̀ tí bá ní má ṣáàdì àmì. Sáwọ́dì mi fẹ́ mi fẹ́. Èèyàn tèmi àkọlé olóògbé àṣà. Sáwọ́dì mi fẹ́ mi. Sáwọ́dì mi fẹ́ mi. Sáwọ́dì mi fẹ́ mi. Sáwọ́dì àlàyé mi ni. Sáwọ́dì àlàyé mi ni. Sáwọ́dì àlàyé mi ni. Ọkọ̀ ṣàdíyà àlàyé mi ni. Ọkọ̀ ṣàlìmà àlàyé mi ni. Ọkọ̀ ẹ̀ṣẹ́ mọ́tì àlàyé mi ni. Ọkọ̀ màsílẹ̀ àlàyé mi ni. Ọkọ̀ bábọ̀ náà àlàyé mi ni. Ẹjọ́ ẹjọ́ ọlọ́run lè tún bẹ̀ṣùbọ̀ wá ìfara yín dá. Bẹ̀ṣùbọ̀ wá ìfara yín dá. Jẹ́nu mi fáwọn pàdé mi. Ọmọ bá fẹ́ mi sáyé. Jagunlabi ọkọ̀ bá sí ìlú láti.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.